Ò dẹ́kun mọ́ gbóhùn ẹnu mi. Òní tí sọ pé ìbí rẹ̀ wà máa sọdún mọ́dún, wà máa ṣoṣù mọ́ṣù lọ́lá Ọlọ́run ọba. Máa sọdún mọ́dún oníṣàwọ̀, aṣọdún mọ́dún, aṣoṣù mọ́ṣù níṣàwọ̀, aṣoṣù mọ́ṣù. Mo gbọ́dọ̀dún là ń rọ́rọ́gbó, ọdọọdún là ń rẹ́ òòṣà, ọdọọdún là ń rọ́mọ mi lórí ẹjọ́, ọdọọdún là ń mọ̀ rí igba ọdún láyé, ọdún kan dondo ni. Wà wá pẹ́ bí àwọn àgbà kan àgbà kan lọ́jọ́ sí tí wọ́n gbó títí tó pọ̀ mọ́ owó sọ́ndé sọ̀rùn gbogbo owó gbó títí owó dókínní. Adáyé ò ní bínú sí ọ, ò ní ìṣiṣẹ́ láyé lọ́nà Ọlọ́run ọba. Ire ire là ń bọ́jọ́, ire ire là ń bọ́jọ́, ire ire là. Ẹni ẹlẹ́ni ní rọ́ṣọ́ gbọ̀dọ̀ àṣà onílẹ̀ ẹni ní rọ́pàá láṣọ aṣọ àṣírí rẹ̀ onítúbọ̀ àwọn bàbá tó yà lójú ọba. Wọ́n máa rínú, wọ́n máa nílò ire lórí ara wọn, àti fún owó àti fún ọ̀la lọ́la Ọlọ́run ọba. Mo ti wá ooo, bẹ́ẹ̀ mo ti wá jíṣẹ́ dáadáa kí kúrò mi. Wọ́n ní iṣẹ́ tó bá ràn ìkan kì í pa ẹ̀kọ́. Mo ní mo ti wá jíṣẹ́ tọ́lọ́ ni mo fẹ́ mọ̀ rẹ lẹ́yìn bàbá tó bí ọlọ́mọ. Tí wọ́n bá wá bí ọ wípé tàlẹ́ mi jẹ́, mo ní kó wí fún wọn. Òyìnbó akéwì lè ní jẹ́ agbẹ̀dọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ń bẹ nínú ọ, tí ń bẹ nílé, tí ń bẹ ní gbàgede tó bá ti ká mi mọ́ ní sísọ ni èmi lòyìnbó lóhùn ọ̀rọ̀ tán wí. Mo fọ̀rọ̀ títọ́ tó gbọ́kànlá ìbànújẹ́ jáwọ́ kọ́kọ́ gbàrà tí mo ní gbàgede òtítọ́ ògùn àjàyè ni mo